Tí n bá ti dúró, màá dúró, màá wò pé ah, tá a bá dé junction yẹn, màá wàásù, màá bẹ̀rẹ̀. Á tún kọjá junction yẹn, màá wò pé ẹ̀ tá a bá tún dé junction yẹn, á tún kọjá bẹ̀. Nígbà tó bá yá, màá kúkú gbìyànjú láti kí ni láti la ẹnu mi. Kò ń ṣerú nǹkan tí Fílípì ṣe nìyẹn. Bíbélì sọ pé Fílípì súré, ìyẹn ni pé ó sáré tẹ̀lé nǹkan tí ẹ̀mí Ọlọ́run sọ fún un. Ìyẹn ní ìtara tó ní nínú ìgbọràn.
Àmì tí Ọlọ́run fi sí wa lára òun ni wípé ó fún wa ní ẹ̀mí
Yóò tiẹ̀ ní àwọn nǹkan tó jẹ́ wípé ó lè máa gba àyàn níyànjú láti rìn ní ọ̀nà tó jẹ́ wípé àwa náà rò pé ah, ọ̀nà Ọlọ́run lélẹ́yìí. Ẹ jẹ́ ká wá ka àwọn abala tó tẹ̀lé báyìí.
Nǹkan tó wà lọ́kàn ẹni yẹn yìí ló ń sọ wípé a jẹ́ pé ẹni yẹn bóyá ó ní èròǹgbà láti ṣe nǹkan yẹn.
Ẹ jẹ́ padà sí inú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì tí à ń ṣàlàyé. Ìṣe àwọn Àpọ́sítélì orí kẹjọ, orí kẹjọ. Ní báyìí ẹ já lọ sí ẹsẹ̀ 26, ní 30 jàre, ẹsẹ̀ 26 yẹn ní ẹsẹ̀ 26. A kà láti ẹsẹ̀ 26 sí ẹsẹ̀ 40, ìyẹn ní sí ẹsẹ̀ 40, láti 26 sí ẹsẹ̀ 40. Ó yá. A sọ wípé Bíbélì sọ wípé áńgẹ́lì Olúwa sì sọ fún Fílípì pé, dìde kí o sì máa lọ sí ìhà gúúsù lé ọ̀nà tí ó ti Jerúsálẹ́mù lọ sí Gásà, tí í ṣe ijù. Nígbà tí ó sì dìde ó lọ, sì kíyèsí ọkùnrin kan ará Ethiopia, ìwẹ̀fà ọlọ́lá púpọ̀ lọ́dọ̀ Kandake ọbabìnrin àwọn Ethiopia, ẹni tí í ṣe olórí gbogbo ìṣúra rẹ̀, tí ó sì wá sí Jerúsálẹ́mù láti jọ́sìn. Òun sì ń padà lọ, ó sì jókòó nínú kẹ̀kẹ́ rẹ̀, ó ka ìwé wòlíì Àìsáyà. Ẹ̀mí sì wí fún Fílípì pé, lọ kí o sì da ara rẹ pọ̀ mọ́ kẹ̀kẹ́ yìí. Fílípì sì súré lọ, ó gbọ́, ó ń ka ìwé wòlíì Àìsáyà, ó sì bí i pé, ohun tí ìwọ ń kà á nì, ó yé ọ bí? Ó sì dáhùn wípé, yóò á ṣe yé mi bí kò ṣe pé ẹnìkan tọ́ mi sí ọ̀nà. Ó sì bẹ̀ Fílípì kí ó gòkè wá, kí ó sì bá òun jókòó. Ibi ìwé mímọ́ tí ó ń kà náà ni èyí: a fà á bí àgùntàn lọ fún pípa, àti bí ọ̀dọ́ àgùntàn ìtì ìyadi níwájú àti ìyadi níwájú olùrẹ́rùn rẹ̀, bẹ́ẹ̀ ni kò ya ẹnu rẹ̀. Ní ìrẹ̀sílẹ̀ rẹ̀ a mú ìdájọ́ kúrò. Ta ni yóò sọ̀rọ̀ ìran rẹ̀? Nítorí a gba ẹ̀mí rẹ̀ kúrò lé ayé. Ìwẹ̀fà sì dá Fílípì lóhùn, ó ní, mo bẹ̀ ọ́, títa ni wòlíì náà ń sọ ọ̀rọ̀ yìí, ti ara rẹ̀ tàbí ti ẹlòmíràn? Fílípì sì ya ẹnu rẹ̀, ó sì bẹ̀rẹ̀ láti ibi ìwé mímọ́ yìí, ó sì wàásù Jésù fún un. Bí wọ́n sì ti ń lọ lé ọ̀nà, wọ́n dé ibi omi kan. Ìwẹ̀fà náà sì wí pé, wò ó, omi nìyí, kí ni ó dá mi dúró láti gba baptisi? Fílípì sì wí pé, bí ìwọ bá gbàgbọ́ tọkàntọkàn, a lè baptisi rẹ. Ó sì dáhùn, ó ní, mo gbàgbọ́ pé Jésù Kristi ọmọ Ọlọ́run ni. Ó sì pàṣẹ kí kẹ̀kẹ́ dúró jẹ́. Àwọn méjèèjì sì sọ̀kalẹ̀ lọ sínú omi, àti Fílípì àti ìwẹ̀fà, ó sì baptisi rẹ̀. Nígbà tí wọ́n sì jáde kúrò nínú omi, ẹ̀mí Olúwa ta Fílípì pa, ìwẹ̀fà kò sì rí mọ́, nítorí tí ó ń bá ọ̀nà rẹ̀ lọ, ó ń yọ̀. Ní Astotu lè a ti rí Fílípì, bí ó sì ti ń kọjá lọ, ó ń wàásù ìhìnrere ní gbogbo ìlú tí ó fi dé Kesaria. Nítorí náà ibi ẹsẹ̀ tá a kà yẹn pọ̀ díẹ̀. Nítorí náà a ó gbìyànjú láti mú àwọn kókó bíi mélòó kan jáde nínú ẹsẹ̀ yẹn tá ó ṣàlàyé. A sọ wípé lóòótọ́ ni a ní ojúṣe láti máa wàásù ìhìnrere, nítorí pé ńbẹ̀ yẹn a rí i pé Fílípì ó wàásù ìhìnrere fún ẹni tá à ń pè ní ẹni tá à ń pè ní kíni, ẹni tá à ń pè ní ìwẹ̀fà. Nígbà tá a bẹ̀rẹ̀ orí kẹjọ yìí, nǹkan kan wà tí mo sọ nípa Fílípì yìí. Fún àwa tó bá jẹ́ pé a ní àǹfààní láti gbọ́ ẹ̀kọ́ yẹn, màá ra yàn fún wa díẹ̀. Ṣé ẹ rí ẹni tá à ń pè ní Fílípì yìí? Fílípì yìí, Fílípì kì í ṣe àpọ́stélì. Ọ̀kan lára àwọn tá a yàn nínú ìwé ìṣe àwọn àpọ́stélì orí kẹfà láti máa pín oúnjẹ ni. Ọ̀kan lára àwọn tí wọ́n yàn gbà yẹn, Stefanu tí wọ́n sọ lókùúta pa, òun náà wà lára wọn. Nítorí náà Fílípì yìí, a lè sọ wípé ẹni tó wà ní ipò onígbàgbọ́ gẹ́gẹ́ bí àwa náà ṣe jẹ́ onígbàgbọ́ nínú Kristi. Nítorí náà àwọn nǹkan tá a rí Fílípì tó ń ṣe yìí, àwọn nǹkan tó yẹ ń ṣe ojúṣe àpọ́stélì nìkan ni, ṣùgbọ́n tó yẹ pé ó jẹ́ ojúṣe gbogbo onígbàgbọ́. A ó wà kọ́ ẹ̀kọ́ lára rẹ̀.
Nípa bóun ṣe ṣe ojúṣe yẹn, nítorí pé a sọ pé ojúṣe oní gbogbo onígbàgbọ́ nínú àgbà tó jẹ́ pé kò ó jẹ́ onígbàgbọ́ bí ẹlẹgbẹ́ wa ni, kò ń ṣe pé ó jẹ́ ọ̀kan nínú àwọn àpòstélì. A sọ pé lóòótọ́ a ní ojúṣe láti wàásù ìrere Kristi. Nígbà mìíràn wà tó jẹ́ wípé a lè gba ìdarí ẹ̀mí Ọlọ́run nípa ibi tàbí ẹni tí Ọlọ́run fẹ́ rán wa sí. Nǹkan tó jẹ́ kí n sọ báyẹn nínú gẹ́gẹ́ bí kókó ẹ̀kọ́ ni pé mo fẹ́ jẹ́ ká mọ̀ nǹkan wípé a ó rí i pé Fílípì yìí lẹ́yìn ìgbà tó ti wàásù ní Samaria ni ó ń wàásù fún ìwẹ̀fà ará Ethiopia yìí. Ṣùgbọ́n kó tó lọ wàásù fún ìwẹ̀fà yẹn, a ó rí i pé ẹ̀mí Ọlọ́run ló bá sọ̀rọ̀ wípé lọ wàásù fún ẹni báyìí báyìí. Nítorí náà, ǹjẹ́ ẹ̀kọ́ tá a rí kọ́ ń bí báyìí òun ni wípé àwa náà gbọ́dọ̀ máa dúró fún ìdarí ẹ̀mí Ọlọ́run, Kẹ́mi Ọlọ́run ó lè sọ fún wa wípé ó yá lọ wàásù, káwa náà sì lọ wàásù. Torí pé ọ̀pọ̀lọpọ̀ á lè sọ pé tèmi Ọlọ́run bá sọ fún mi náà pé kí n lọ wàásù, kí n lọ wàásù ìrere, èmi náà ó lọ wàásù ìrere. Ṣùgbọ́n ẹ jẹ́ n sọ fún wa wípé a nílò láti dúró láti gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run, látọ̀dọ̀ ẹ̀mí Ọlọ́run ká tó lọ wàásù ìrere. Ìdí ẹ̀ ni wípé ṣe rí ohunkóhun tá a bá ti kọ sílẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run, ó ní ìfẹ́ Ọlọ́run. Nítorí náà nǹkan tá a kọ sílẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run ni pé ká lọ sí gbogbo ayé láti lọ wàásù ìrere Kristi. Nǹkan tá a kọ sílẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn. A sọ wípé ká lọ máa kọ́ orílẹ̀-èdè gbogbo. Nítorí náà ọ̀rọ̀ Ọlọ́run tí ò lè yí padà ni. Ìyẹn ni pé kò sí ìgbà kan tọ́lọ́run ó sọ wípé mi ò fẹ́ kó o tẹ̀lé ìlànà yẹn mọ́, nítorí pé ọ̀rọ̀ rẹ̀ tí a ti kọ sílẹ̀ ni. Nítorí náà ọ̀rọ̀ rẹ̀ èyí tá a kọ sílẹ̀, èyí tá à ń gbọ́, èyí tó ń sọ fún wa láti inú ọkàn wa tàbí látọ̀dọ̀ ẹnìkan wa, kò gbọ́dọ̀ tako èyí tá a ti kọ sílẹ̀. Nítorí náà a nílò láti sọ wípé ìgbà tí ẹ̀mí Ọlọ́run bá bá mi sọ̀rọ̀ ni màá tó lọ wàásù. Nítorí pé sẹ́rí pé Fílípì tó ń wàásù yìí, tábàtì ẹ̀ tó ń fẹ́ kẹ́kọ̀ọ́ gangan lára ẹ̀ dáadáa, ǹjẹ́ a mọ̀ wípé nígbà tó kọ́kọ́ lọ wàásù, nígbà tí ìwé Ìṣe Àpọ́sítélì orí kẹjọ ìbẹ̀rẹ̀, ẹ já padà sí ẹsẹ̀ kìíní nínú orí, ẹsẹ̀ ìkẹrin nínú orí kẹjọ yẹn, ó ní pé àwọn tí wọ́n sì túká lọ sí ibi gbogbo, wọ́n ń wàásù ọ̀rọ̀ náà. Fílípì sì sọ̀kalẹ̀ lọ sí ìlú Samaria, ó sì wàásù Kristi fún wọn. A ó rí i pé ńbẹ̀ yẹn kò sọ wípé Ọlọ́run sọ fún Fílípì ó yá pé ó yá sọ̀kalẹ̀ lọ sí Samaria lọ wàásù fún wọn, kò sọ bẹ́ẹ̀. Nǹkan tó sọ ni pé bí wọ́n ṣe tú wọn ká, bí wọ́n ṣe ń sá lọ nítorí inúnibíni ńlá tó dìde sí àwọn onígbàgbọ́ ńgbà yẹn, bí wọ́n ṣe ń sá lọ, wọn ò gbàgbé nǹkan tí Olúwa sọ fún wọn wípé kí wọ́n máa wàásù ìhìnrere. Nítorí náà ipòkípò tí wọ́n wà, wọn ò sọ wípé ó yẹ kọ́lọ̀ náà, ó yẹ kó yí Ọlọ́run, ó rí ipò tí mo wà ní, ṣé irú ipò tí mo wà sí èèyàn tí ẹ̀ máa ń ronú pé èèyàn fẹ́ èèyàn ó wàásù ìhìnrere? Kò ń sọ̀rọ̀ nǹkan tó ń ṣe mí ọ̀tọ̀ọ̀tọ̀ ní nǹkan tó ń ṣe wá, nǹkan tó ń ṣe mí kọ́ yẹn o. Rárá, wọn ò sọ bẹ́ẹ̀. Wọn ò sọ wípé ẹ̀mí wa ló jà jù. Nǹkan tí wọ́n ṣe ni wípé bí wọ́n ṣe ń sá lọ, wọ́n tún ń wá àǹfààní láti wàásù ìhìnrere. Nítorí náà wọn ò máa dúró wípé ó dìgbà tẹ́mi Ọlọ́run bá bá mi sọ̀rọ̀. Nítorí náà nǹkan tí mo fẹ́ ká sọ, tí mo fẹ́ ká mọ̀ ò ní pé Fílípì nígbà tí ẹ̀mí Ọlọ́run ò bá sọ nǹkan kan, ó ti kọ́kọ́ wàásù ìhìnrere Kristi. Nítorí náà níbi tá a wá dé nínú ìtàn rẹ̀ àti ìwẹ̀fà ará Ethiopia yẹn, tó jẹ́ pé ẹ̀mí Ọlọ́run láti bá sọ̀rọ̀, ó rọrùn fún un láti gbọ́ nǹkan tẹ́mi Ọlọ́run ń sọ, nítorí pé ọ̀rọ̀ yìí tó jẹ́ pé ó wà fún gbogbo èèyàn ó ti ń tẹ̀lé. Ìyẹn ni pé kí gbogbo èèyàn lọ wàásù ìhìnrere Kristi. Nítorí náà kò ń ṣe pé a gbọ́dọ̀ dúró wípé àfìgbà tí ẹ̀mí Ọlọ́run bá sọ wípé lọ wàásù, kò ń sí ẹ̀kọ́ tá a rí nǹkan bẹ̀ nìyẹn. Lóòótọ́ ìgbà míì wà tó jẹ́ wípé a lè fẹ́ wàásù níbì kan, kó jẹ́ wípé Ọlọ́run ó sọ wípé kò ń ṣe bẹ̀ yẹn ni mo ti fẹ́ kó o wàásù, wípé ibòmíì ni. Ó ṣeé ṣe kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n a kọ́kọ́ gbọ́dọ̀ ní lọ́kàn wípé a ó wàásù ìhìnrere Kristi. Ẹ jẹ́ kó jẹ́ pé Ọlọ́run ni ó sọ wípé rárá kò ń ṣe bẹ̀ yẹn ni ibòmíì ni, ṣùgbọ́n kò ń ṣe pé bóyá a wà dúró, àwa ní sọ, àwa ní wàásù ìhìnrere Kristi, a wà máa dúró kí ẹ̀mí Ọlọ́run ó kó sọ fún wa wípé ó yá lọ wàásù báyìí, rárá, àti kọ̀ yẹn sílẹ̀. Ẹ jẹ́ á wo àpẹẹrẹ Pọ́ọ̀lù. Ẹ jẹ́ á wo Pọ́ọ̀lù. Ká lọ wo ìwé Ìṣe Àpọ́stélì orí 16, ìyẹn ní orí 16. Orí 16, a ó ka ẹsẹ̀ 9 sí 10. Ó ní pé ìran kan sì hàn sí Pọ́ọ̀lù lé òru. Ọkùnrin kan ará Makedonia dúró, ó sì ń bẹ̀ ẹ́ wípé rékọjá wá sí Makedonia kí o sì ràn wá lọ́wọ́. Nígbà tí ó sì rí ìran náà lọ́gán, àwa múra láti lọ sí Makedonia. A sì gbà pé Olúwa ti pè wá láti wàásù ìhìn rere. A ó rí i pé ńbẹ̀ yẹn Ọlọ́run darí Pọ́ọ̀lù láti sọ wípé Makedonia ni mo fẹ́ kó o lọ láti lọ wàásù ìhìn rere. Ṣùgbọ́n ó ti ń wàásù ìhìn rere, ó ti ń wàásù ìhìn rere fún àwọn èèyàn kó tó di ìgbà yẹn. Ẹ jẹ́ á tẹ̀síwájú. A sọ wípé ohun tó ṣe pàtàkì ni kí a ṣe tán láti wàásù ìhìn rere yẹn ni pé ká ṣe tán ní ọkàn wa. A lè wàásù ìhìn rere ní ibikíbi tí a bá wà tàbí ibikíbi tí a bá fẹ́, àyàfi tí Ọlọ́run bá sọ fún wa wípé ká má wàásù níbẹ̀ lókù. Nítorí náà a rí wípé tá a bá padà lọ sí ìwé ẹ̀sìn àpòsólì orí kẹjọ tí à ń ṣàlàyé, ẹ jẹ́ padà sí orí kẹjọ ká wo ẹsẹ̀ 27, ìyẹn ni ẹsẹ̀ 27, orí kẹjọ ẹsẹ̀ 27. Ẹ jẹ́ n kà. Ó ní pé nígbà tí ó sì dìde ó lọ, sì kíyèsí ọkùnrin kan ará Ethiopia, ìwẹ̀fà ọlọ́lá púpọ̀ lọ́dọ̀ Kandake, ọbabìnrin àwọn ará Ethiopia, ẹni tí í ṣe olórí ohun gbogbo ìṣúra rẹ̀, tí ó wà láti Jerusalem láti wá jọ́sìn. Ẹ jẹ́ ká ka ẹsẹ̀ 30, ẹsẹ̀ 30. Ó ní Fílípì sì súré lọ. Fílípì sì súré lọ. Ẹ jẹ́ nǹkan kan wà tí mo fẹ́ mú jáde ńbẹ̀ yẹn. Ẹ jẹ́ kí n padà sí ẹsẹ̀ 26. Ẹ jẹ́ àwọn ẹsẹ̀ 26. Ó ní pé áńgẹ́lì Olúwa sì sọ fún Fílípì pé dìde kí o sì máa lọ sí ìhà gúúsù. Ó darí ẹ̀, ó sọ wípé dìde máa lọ. Nǹkan tí a sọ fún nìyẹn pé dìde máa lọ, dìde máa lọ. Ẹ já wo ẹsẹ̀ 19, ẹsẹ̀ 29. Ó ní ẹ̀mí sì wí fún Fílípì pé lọ kí o sì da ara rẹ pọ̀ mọ́ kẹ̀kẹ́ yìí. Kí ni nǹkan tí ẹ̀mí wí fún? Ẹ̀mí Ọlọ́run ó wí fún un pé kó ṣe kí ni o, kó lọ, kó lọ. Kí wàá ní nǹkan tí Fílípì ṣe? Ẹ̀mí sọ fún, ẹ má gbàgbé pé ẹ̀mí sọ pé kó ṣe kí ni o, wípé ó yá lọ, lọ. Kí ni nǹkan tí Fílípì ṣe? Ẹsẹ̀ 30. Ó ní Fílípì sì súré lọ. Kí nìyẹn ń fi hàn wá? Ó ní Fílípì súré, ó súré lọ. Nǹkan tí yẹn ń fi hàn wá, ó ní nípa ìtara wípé Fílípì ṣe tán débi wípé lóòótọ́ ẹ̀mí sọ pé kó lọ, òun súré láti gbọ́ràn sí nǹkan tí ẹ̀mí Ọlọ́run sọ fún un. Ìyẹn ní ìtara tó ní láti wàásù ìhìnrere Kristi. Nítorí náà nǹkan tá a rí bẹ́ẹ̀ nìyẹn wípé ẹ̀mí sọ fún un lóòótọ́, ṣùgbọ́n òun súré, kò sọ wípé lóòótọ́ nǹkan mi ò tiẹ̀ tí ì ṣú ọ̀gán pẹ́mi Ọlọ́run gan ló ń sọ fún mi kí n lọ wàásù jàre. A sì ń wò ó wípé ṣé kí n lọ wàásù? Báwo ni wọ́n ṣe wá wò mí báyìí? Ojú wo ni wọ́n fi máa wò mí ná? Wọ́n wá sọ pé ìgbàgbọ́ ṣe wá ká èmi lára báyìí. Wọ́n kàn máa fojú wò yàn bí ẹni tí ó bí ojú ẹni tí ò níṣẹ́. Ṣé ó yẹ kí n wàásù sá? Gbà mí wá sọ pé Ọlọ́run lè bá yàn sọ̀rọ̀ gan, bóyá èèyàn wà nínú bọ́ọ̀sì. Ó ti ṣe mí rí dáadáa nígbà tí mo wà ní kékeré. Tó yẹ pé tí n bá fẹ́ wàásù báyìí, tí n bá ti wọnú bọ́ọ̀sì, ẹ̀mí Ọlọ́run á sọ fún mi pé kí n wàásù láti fi sí mi lọ́kàn, kí nìyẹn ò ní jẹ́ n gbádùn wípé kí n sáà wàásù nínú bọ́ọ̀sì. So tí n bá ti dúró, màá dúró, màá wò pé tá a bá dé junction yẹn màá wàásù, màá bẹ̀rẹ̀. Á tún kọjá junction yẹn, màá wò pé tá a bá tún dé junction yẹn, á tún kọjá bẹ̀. Nígbà tó bá yá, màá kúkú gbìyànjú láti kí n láti la ẹnu mi. Kò ń ṣerú nǹkan tí Fílípì ṣe nìyẹn. Bíbélì sọ pé Fílípì súré, ìyẹn ni pé ó sáré tẹ̀lé nǹkan tí ẹ̀mí Ọlọ́run sọ fún un. Ìyẹn ní ìtara tó ní nínú ìgbọràn. Kò fààyè sílẹ̀ fún àwọn èrò láti máa wá. Àwọn èrò tí a máa sọ wípé ẹ má wulẹ̀ sí lónìí, ó lè sí lọ́la. Ṣé dandan ni náà kò jẹ́ gbogbo ìparí ọ̀sẹ̀ náà ló máa wàásù ìrere? Kò jẹ́ kí àwọn èrò yẹn kí wọ́n wá sọ́kàn òun. Bí Ọlọ́run ṣe sọ fún un ní ọkàn rẹ̀, kò síyèméjì pé àbọ̀ Ọlọ́run ni àbẹ́mi ni rárá. Ó ṣe kí ni o, ó súré lọ. Ìyẹn ni pé ó ní ìtara. A sọ wípé ó ṣe tán, ó fi ara rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí, ó fi ara rẹ̀ hàn gẹ́gẹ́ bí ẹni tó ṣe tán. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni Paul náà ṣe o. Paul náà ó jẹ́ ẹni tó ṣe tán nínú ìṣe àpòsólì orí 16, orí 16 tá a kọ́kọ́ kà yẹn. Kò bójúmu kọ́ pé a ó máa rò wípé àfìgbà tí ẹ̀mí Ọlọ́run bá darí wa, òun ni a tó lè wàásù ìhìnrere. Ẹ jẹ́ á tún wo ẹ̀kọ́ mìíràn tí a rí kọ́ ńbẹ̀. A sọ pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà Ọlọ́run kì í fi ohun gbogbo nínú ìpinnu rẹ̀ hàn wá.
Yóò fún wa ní ìdarí kan. Tí a bá gbọ́ràn, yóò fún wa ní ìdarí mìíràn. A ó rí i pé níbẹ̀ yẹn, a ó rí bí ẹ̀mí Ọlọ́run bó ṣe ń darí Fílípì, nítorí pé nǹkan tó ní í ṣe pẹ̀lú Fílípì lè à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀. Mo sì fẹ́ ká kọ́ àwọn ẹ̀kọ́ kan nípa Fílípì àti ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú Ọlọ́run. Ká wo bí ẹ̀mí Ọlọ́run bó ṣe máa ń, ìbáṣepọ̀ tó máa ń wà láàárín onígbàgbọ́ àti ẹ̀mí Ọlọ́run àti bó ṣe yẹ ọ̀nà tó yẹ ká rìn. Nítorí náà a sọ wípé Ọlọ́run lè má fi gbogbo nǹkan hàn wá nípa ìfẹ́ rẹ̀, nípa ìpinnu rẹ̀, pàápàá jùlọ bóyá fún ayé wa ni o, tàbí fún iṣẹ́ ìránṣẹ́ wa ni, tàbí iṣẹ́ tó bá wù kó pè wá sí. Ó lè má fi ohun gbogbo hàn, ṣùgbọ́n a nílò láti gbé ìgbésẹ̀ kìíní. Tá a bá gbé ìgbésẹ̀ kìíní, tá a gbé ìgbésẹ̀ kejì, Ọlọ́run ó wá darí wa nínú àwọn nǹkan tó tún fẹ́ fi hàn wá. Ibi tí mo ti rí yẹn ò ní pé ẹ jẹ́ á ka ẹsẹ̀ 26 àti 27 lẹ́ẹ̀kan sí. Ó ní pé áńgẹ́lì Olúwa sì sọ fún Fílípì pé, dìde kí o sì máa lọ sí ìhà gúúsù lé ọ̀nà tí ó ti Jerusalem lọ sí Gaza, tí í ṣe ijù. Nígbà tí ó sì dìde, ó lọ sí kíyèsí ọkùnrin kan ará Ethiopia, ìwẹ̀fà ọlọ́lá pọ̀ púpọ̀ lọ́dọ̀ Kandake ọba àwọn ọbabìnrin àwọn Ethiopia, ẹni tí í ṣe olórí gbogbo ìṣúra rẹ̀, tí ó wá sí Jerusalem láti jọ́sìn. Ẹ jẹ́ ká ka ẹsẹ̀ 29 sí 30. Ó ní pé ẹ̀mí sì wí fún Fílípì pé, lọ kí o sì dá ara rẹ pọ̀ mọ́ kẹ̀kẹ́ yìí. Fílípì sì súré lọ, ó gbọ́, ó ń ka ìwé wòlíì Àìsáyà, ó sì bí pé ohun tí ìwọ ń kà ní ó yé ọ. A ó rí i pé ìgbà tí ẹ̀mí Ọlọ́run ọkọ̀ bá Fílípì sọ̀rọ̀, kò jẹ́ kí Fílípì mọ̀ pé nǹkan tó máa lọ ṣe lélẹ̀. Ṣùgbọ́n tí Fílípì ò bá tẹ̀lé ìlànà kìíní tó kọ́kọ́ gbọ́ yẹn, nǹkan mìíràn tí Ọlọ́run fẹ́ ṣe nínú ayé ẹ̀ kò ní lè ṣe. A tún sọ wípé ó ṣe pàtàkì kí onígbàgbọ́ mọ ọ̀rọ̀ Ọlọ́run dáadáa. Ara nǹkan mìíràn tí a lè kọ́ lórí nǹkan tó ṣẹlẹ̀ nínú ìbánisọ̀rọ̀ ìwàásù Fílípì pẹ̀lú ọkùnrin ará Ethiopia yìí nìyẹn. A ó rí i pé ọkùnrin ará Ethiopia yìí nínú ẹsẹ̀ tá nínú àwọn abala tá a kà yẹn, ó ń ka ìwé wòlíì Àìsáyà. Ṣùgbọ́n kó jẹ́ pé ẹ wá wò ní ìsìn, kó jẹ́ pé ẹ̀mí Ọlọ́run ti bá Fílípì sọ̀rọ̀ pé ó yá, lọ wàásù, lọ kó lọ wàásù fún ẹni yẹn. Ó wá gbọ́ tẹ́ni yẹn ń ka ìwé wòlíì Àìsáyà, ṣùgbọ́n tó jẹ́ pé Fílípì ò jẹ́ ẹni tí ò kì í ka Bíbélì, ẹni tí ò mọ ọ̀rọ̀ Ọlọ́run. Nígbà tó bá kọ́kọ́ ń kà láti pé kí tiẹ̀ ìwé wo ló ń kà yẹn náà, kí ló ń kà, ṣé yẹn wà nínú Bíbélì ni? Nítorí pé kò ń kà. Ṣùgbọ́n kò ń ṣe nǹkan tó ṣẹlẹ̀ sí Fílípì nìyẹn. Níbẹ̀ yẹn, ara nǹkan tá a lè rí kọ́ lọ́dọ̀ ẹ̀ ni pé Fílípì mọ ibi tó ń kà, ó sì mọ ìtumọ̀ rẹ̀. Nítorí náà, ẹni tó bá ń wàásù ìrere Kristi tó yẹ pé a pè ní ajíhìnrere, màá sì sọ̀rọ̀ díẹ̀ nípa ẹ̀ náà kí n tó parí ẹ̀kọ́ yìí. Tá a pè ní ajíhìnrere, ó gbọ́dọ̀ mọ ọ̀rọ̀ Ọlọ́run náà, nítorí pé kò sí nǹkan míì tí ó wàásù, ọ̀rọ̀ Ọlọ́run náà ni ó wàásù. Àwọn èèyàn sì béèrè béèrè, wọ́n béèrè béèrè lórí nǹkan tí ò yé wọn, lórí nǹkan tí wọ́n ti gbọ́. Ẹlòmíín wà tó yẹ pé ìdí ẹ̀ tí ò fi gbàgbọ́ òní pé ó ní àwọn ìbéèrè tó yẹ pé kò ní ìdáhùn sí. Nítorí náà, Ọlọ́run lè lò wá láti dáhùn ìbéèrè tó jẹ́ wípé ohun tí ó ń fa àwọn èèyàn, tó jẹ́ ìfàsẹ́yìn fáwọn èèyàn tàbí tó ń fa àìgbàgbọ́ fún àwọn èèyàn. Ṣùgbọ́n tó yẹ pé a bá fara wa jìn fún ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run náà, a ó rí wípé a ò ní lè dáhùn àwọn ìbéèrè bẹ́ẹ̀. Ẹni tá à ń sọ yìí, ẹ má gbàgbé wípé mo sọ wípé kò ń ṣe àpòstélì o, rárá, onígbàgbọ́ bí ẹlẹgbẹ́ wa ni. Ṣùgbọ́n nítorí pé ó fi ara rẹ̀ jìn fún Ọlọ́run, ó mọ ìtumọ̀ ntí ẹni tá à ń sọ yìí tó ń kà. A sọ pé kò sí májẹ̀mú tuntun láyé ìgbà náà, síbẹ̀ Fílípì mọ májẹ̀mú láéláé láti wàásù fún Jésù. Ó lo májẹ̀mú láéláé láti wàásù Jésù. Nítorí náà, àyàn lè fi májẹ̀mú láéláé wàásù Jésù gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni. Tá bá wo inú ìwé Kọ́ríńtì kìíní orí 15, nígbà tí Pétérù, nígbà tí Pọ́ọ̀lù jàre, tó kọ ìwé sí àwọn ará Kọ́ríńtì tó sọ nípa ìyìn rere fún wọn, gbogbo ìgbà ló ń sọ wípé gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti rí ti wí. Ó ní pé Jésù kú gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí, wípé a sìnkú rẹ̀ gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí, ní ọjọ́ kẹta ó jíǹde gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí. Ìyẹn ni wípé tí wọ́n bá sọ pé ìwé mímọ́ láyé ìgbà yẹn sẹ́yìn pé májẹ̀mú láéláé ni wọ́n bá wí. Ìyẹn ni pé nínú májẹ̀mú láéláé, Pọ́ọ̀lù lè fi hàn wọ́n nípa àsọtẹ́lẹ̀ àwọn wòlíì wípé nǹkan báyìí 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 Jésù ló ń sọ fún, ló ní í ṣe pẹ̀lú. Ìdí ẹ̀ tó jẹ́ kí n mú kókó yẹn jáde, òun ni láti lè gbà wá níyànjú wípé à ń wàásù ìrere Kristi, ó ti fún wa ní ojúṣe láti mọ nǹkan tá à ń wàásù, yẹn ni láti mọ ọ̀rọ̀ Ọlọ́run. A sọ pé lóòótọ́ ènìyàn ńlá, ẹ̀kọ́ míì tá a tún lè kọ́ nínú àbí Fílípì bó ṣe wàásù fún ìwẹ̀fà yẹn nínú abala tá a kà yẹn, ó ní wípé a sọ wípé lóòótọ́ ẹni ńlá ni ẹni tí Fílípì ń wàásù fún, ẹni tó ṣalábàápàdé ẹ̀ yẹn kò ń ṣèyàn lásán.
A rí i wípé Bíbélì pè ní ó ní ìwẹ̀fà ọlọ́lá pípọ̀ lọ́dọ̀ Káńdákè ọbabìnrin àwọn Ethiopia. Nítorí náà, bí ẹni tá a lè fi wí àwọn olóṣèlú tàbí ẹni tó bá lówó, ẹni tó lọ́lá tán mọ̀ láwùjọ, ó ní ẹni tí Fílípì pàdé. Síbẹ̀ kò bá sọ nǹkan mìíràn ju ọ̀rọ̀ ìgbàlà lọ. Ìgbà míì wà tó yẹ pé àwọn kan wà tó yẹ pé Ọlọ́run fún láǹfààní láti lè wọ ìyẹ̀wù àwọn kan tó jẹ́ wípé ẹnikẹ́ni ò lè wọbẹ̀, láti àǹfààní láti wàásù ìhìnrere fún àwọn tó jẹ́ pé wọ́n ní wọ́n lọ́lá láyé yìí, tó jẹ́ pé wọ́n lórúkọ láwùjọ, tó jẹ́ pé wọ́n jẹ́ ìlú mọ̀ọ́ká. Ṣùgbọ́n ó ṣeni láàánú wípé onígbàgbọ́ ó ní àǹfààní láti wà ní sàkáání àwọn irú àwọn bẹ́ẹ̀. Nǹkan mìíràn lónígbàgbọ́ yẹn ó tún máa bá wọn sọ. Wọ́n tún máa bá wọn sọ bí wọ́n ṣe ń gbádùn wọn wípé a máa ń gbádùn yín o, gbogbo nǹkan tẹ́ wọn ní lánà wàásù ìrere fún wọn, nítorí pé wọn ò ní mọ̀ wípé àkóńṣe gbogbo èèyàn ló láǹfààní láti pàdé irú àwọn bẹ́ẹ̀ tàbí láti wà ní sàkáání irú àwọn bẹ́ẹ̀. Nítorí náà mo fẹ́ ká mọ̀ wípé gẹ́gẹ́ bí onígbàgbọ́, bóyá èèyàn kan tó jẹ́ pé ó lọ́lá, ó lówó, lórúkọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ni a ní àǹfààní láti ní ìbáṣepọ̀ pẹ̀lú. Ẹ jẹ́ kí a mọ̀ wípé Ọlọ́run ń wò wá gẹ́gẹ́ bí ẹni tó ń gbẹ́kẹ̀lé wípé ẹni báyìí ó wàásù ìhìnrere fún wọn. Nǹkan tí mo fẹ́ ká mọ̀ nìyẹn. A ó rí i pé ẹni yìí, ẹni tó lówó, tó lọ́lá, tó lórúkọ láwùjọ ni. Síbẹ̀ nígbà tí Fílípì pàdé ẹ̀, kò máa sọ nípa bí ọrọ̀ ajé orílẹ̀-èdè wọn bó ṣe lè di pé yóò gbé pẹ́ẹ́lí sí, bí àwọn ìmọ̀ràn tó yẹ kó fún Káńdákè ọbabìnrin àwọn Ethiopia tó bá padà wá sọ́dọ̀ ẹ̀, kò bá sọ àwọn nǹkan báyìí. Kí ni nǹkan tó bá sọ? Ó wàásù ìyìn rere Kristi fún wọn. Nítorí náà ìwàásù ìyìn rere tòótọ́ yóò ní í ṣe pẹ̀lú ìwàásù nípa ikú àtàjíǹde Kristi. Ẹni nǹkan tí Fílípì tó wàásù fún ẹni tá à ń sọ yìí náà nìyẹn. Ẹ jẹ́ á lọ sínú kókó mìíràn. A sọ pé iṣẹ́ tí Fílípì ṣe, ó jẹ́ iṣẹ́ evangelist. Ó jẹ́ iṣẹ́ evangelist nítorí pé nígbà tí wọ́n tọ́ka sí Fílípì nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì, ìgbà mìíràn tí wọ́n tó tọ́ka sí lẹ́yìn orí kẹjọ yìí, ó ní ní orí 21, orí 21. Ẹ jẹ́ á lọ wo orí 21, Ìṣe àwọn Àpọ́sítélì orí 21, ká wo orúkọ tí wọ́n pe Fílípì. Ìṣe àwọn Àpọ́sítélì orí 21, ká wá ka ẹsẹ̀ ìkẹjọ. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ ìkẹjọ. Ó ní wípé ní ijọ́ kejì àwa kúrò, a sì wá sí Kesaria. Nígbà tí àwa sì wọ̀ sí ilé Fílípì evangelist, ọ̀kan nínú àwọn méje nì, àwa sì wọ̀ sọ́dọ̀ rẹ̀. Kí ló pé o? Ó ní Fílípì evangelist. Evangelist. Ǹjẹ́ ìmọ̀ díẹ̀ tí wọ́n fi ń pè ní evangelist? Nítorí pé wọ́n ń tọ́ka sí iṣẹ́ tó ṣe nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí kẹjọ tí à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀. Bó ṣe lọ sí Samaria tó lọ wàásù ìrere Kristi, bó ṣe lọ pàdé ìwẹ̀fà tó wàásù ìrere Kristi, ó ṣiṣẹ́ evangelist. Nítorí náà ẹnikẹ́ni tó bá rò pé evangelist lòun, tàbí òun ní ìpè gẹ́gẹ́ bí evangelist, tàbí tá a tiẹ̀ ń pe orúkọ yẹn mọ́ lára, torí kí ọ̀pọ̀lọpọ̀ wà tó yẹ pé wọ́n wàásù ìrere Kristi rí, tó sì jẹ́ wípé wọ́n ń fi oyè evangelist pé wọ́n, bóyá wọ́n kàn ń kọrin ni, tó má ti ẹnikẹ́ni tó bá ti ń sọ pé wọ́n olórin ẹ̀mí, wọ́n bẹ̀rẹ̀ sí pè ní evangelist lágbájá, evangelist tàmẹ̀dò. Nítorí náà àwọn nǹkan yẹn kò ń ṣe àpèlé, kò ń ṣe oyè, ìpè ni. Nítorí náà tá a bá jẹ́ ìpè yẹn láti wàásù ìyìn rere Kristi tòótọ́, ìyẹn ni pé à ń ṣiṣẹ́ evangelist. A sọ wípé iṣẹ́ tí Fílípì ṣe jẹ́ iṣẹ́ evangelist, síbẹ̀ ó mọ̀ bí a ti ń ṣàlàyé ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí náà ẹnikẹ́ni tá a bá pè ní evangelist, ó gbọ́dọ̀ lè ṣàlàyé ọ̀rọ̀ Ọlọ́run. Ìgbà míì wà tó jẹ́ pé àwọn kan wà tó jẹ́ pé bí wọ́n ṣe ń sọ̀rọ̀, tó jẹ́ pé àwọn wọ́n fi ọ̀nà hàn nínú ọ̀rọ̀ wọn wípé àwọn nífẹ̀ẹ́ ìjọ Ọlọ́run lọ́kàn, wọ́n mọ̀ bí wọ́n ṣe ń bá àyàn sọ̀rọ̀ dáadáa lóríṣiríṣi ọ̀rọ̀ ayé èèyàn. Wọ́n á sọ pé ẹni yẹn ìpè olùṣọ́ àgùntàn ló ní. Ṣé bá rà àwọn kan tó yẹ kí wọ́n ń ṣe bíi tiwa báyìí, tó yẹ kí wọ́n ń ṣàlàyé ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n á mú ẹsẹ̀ kọ̀ọ̀kan, wọ́n á ṣàlàyé, wọ́n á ní ìpè olùkọ́ni ló ní.
Ṣé láwọn kan wà tó yẹ pé wọ́n bá pariwo sọ̀rọ̀, tó yẹ pé gbogbo tí wọ́n bá tiẹ̀ ń sọ̀rọ̀ báyìí gan, gbogbo òògùn báyìí ni yóò máa ṣẹ́ lára wọn? Wọ́n á ní pé ah, evangelist nìyẹn. Rárá o. Gbogbo ẹni tó bá ń wàásù tàbí tó bá ń ṣe ìkọ́ni Ọlọ́run, ó gbọ́dọ̀ ní òye rẹ̀, ó sì gbọ́dọ̀ lè ṣàlàyé ẹ̀. Kì í ṣe wípé à ń pariwo ló sọ̀yàn the evangelist o. Ẹ̀rí ẹni tá a pè lẹ́vangelist níbí báyìí, tá a pè lẹ́vangelist? Philippi. Kí ló ṣe? Ó ṣàlàyé ọ̀rọ̀ Ọlọ́run fẹ́ni tó ń kà. Bíbélì sì pè ní kíni? Òun pè ní evangelist. Ó nìkan ni, ó nìkan lẹ́ni tá a tiẹ̀ pè lẹ́vangelist nínú Bíbélì, tá a sọ pé ẹni báyìí o, evangelist ni. Ẹni tó sì jẹ́ evangelist, ó ṣe kíni? Ó ṣàlàyé ọ̀rọ̀ Ọlọ́run. Kò kàn ṣe pé torí pé ó ń kọrin, pé ó ń kọrin, ó ń dárúkọ Jésù nínú orin yẹn, ó ń jó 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 jó, ó lè jẹ́ kẹ́ ẹ jó, ó lè jẹ́ pé ẹ tiẹ̀ jó gan débi pé ẹ gbàgbé ara yín nínú ìjọ Ọlọ́run. Ah, wọ́n ṣe pé evangelist ni. Irọ́ o, ìyẹn ò bá ọ̀rọ̀ Ọlọ́run mu. Nǹkan tó bá ọ̀rọ̀ Ọlọ́run mu ni pé evangelist ó gbọ́dọ̀ lè ṣàlàyé ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run gbọ́dọ̀ yé. Nítorí náà iṣẹ́ wa ó ní iṣẹ́ evangelist. Jésù sọ wípé tá a bá lọ wàásù ìrere fún gbogbo ayé, ó ní pé ká máa kọ́ wọn. Ó sọ bẹ́ẹ̀ nínú ìwé Matthew. Matthew, ẹjá lọ wò ìwé Matthew, Matthew orí 28 yẹn ní orí 28, Matthew orí 28. Tá bá wo ẹsẹ̀ 19 yẹn ní ẹsẹ̀ 19 àti ẹsẹ̀ 20, ó ní pé nítorí náà ẹ lọ, ẹ máa kọ́ orílẹ̀-èdè gbogbo, kí ẹ sì máa baptisi wọn ní orúkọ Baba àti ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́. Kí ló sọ pé kí wọ́n máa ṣe? Kí wọ́n máa kọ́, kí wọ́n máa kọ́ àwọn èèyàn, kí wọ́n máa kọ́ orílẹ̀-èdè gbogbo. Nǹkan tí Máàkù náà kọ sílẹ̀ tó sọ, tó pè ní ìwàásù, tó sọ pé kí wọ́n lọ máa wàásù ìhìnrere Kristi, Mátíù pè ní ìkọ́ni. Nítorí náà kò fi bẹ́ẹ̀ sí yàtọ̀. Mọ̀ pé a máa ń gbìyànjú láti fẹ́ fi yàtọ̀ sínú méjèèjì pé ṣe rí ìkọ́ni ó yàtọ̀ sí wàásù. Kò fi bẹ́ẹ̀ sí yàtọ̀ nínú méjèèjì. Kò fi bẹ́ẹ̀ sí yàtọ̀ nínú méjèèjì. Ìkọ́ni náà ni kéèyàn máa ṣàlàyé ọ̀rọ̀ Ọlọ́run, òun náà sì ni wàásù náà, nǹkan kan náà méjèèjì. Ẹ jẹ́ á tẹ̀síwájú. A sọ wípé ní Ìṣe àwọn Àpọ́sítélì orí 8, tá bá padà sí ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 8 yẹn, ẹ jẹ́ á padà síbẹ̀. Ìṣe àwọn Àpọ́sítélì orí 8 yẹn, ẹ jẹ́ á wo ẹsẹ̀ 35, ẹsẹ̀ 35. Ó ní Fílípì sì ya ẹnu rẹ̀, ó sì bẹ̀rẹ̀ láti ibi ìwé mímọ́, ó sì wàásù Jésù fún. A sọ pé nínú ẹsẹ̀ yìí, Fílípì ya ẹnu rẹ̀. Fílípì kò sọ wípé nípasẹ̀ ìhùwàsí ni òun ó fi yí ẹni yẹn lọ́kàn padà. A sọ pé tí èèyàn bá ń wàásù ìhìnrere Kristi, kí lèèyàn fi ń wàásù ìhìnrere Kristi? Ẹnu ẹ̀, ẹnu ẹ̀. Ìhùwàsí onígbàgbọ́ ṣe pàtàkì lóòótọ́, ṣùgbọ́n kò fẹ́ ẹnikẹ́ni nígbàlà. Nǹkan tó fúnyàn nígbàlà ni pé kéèyàn gbọ́, nítorí pé ìgbàgbọ́ ń wá nípa gbígbọ́, gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Kò sì sí bí èèyàn ó ṣe gbọ́ tá a bá ṣe kíni, tá a bá wàásù ìhìnrere Kristi. Tá a bá wo ẹsẹ̀ 36 sí ẹsẹ̀ 37, ó ní pé àbí wọ́n sì ti ń lọ lé ọ̀nà, wọ́n dé ibi omi kan. Ìwẹ̀fà náà sì wí pé, wò ó, omi nìyí, kí ni ó dá mi dúró láti ṣe baptisi? A sọ pé nínú ẹsẹ̀ yìí, àní ìbẹ̀rẹ̀ ìjọ, wọn yìí ṣe ìrìbọmi fún ẹni tí ò bá tí ìgbàgbọ́. Ìgbàgbọ́ ló ṣe pàtàkì. A ó rí i pé àní bẹ̀rẹ̀ mi tó sọ wípé pé kí wọ́n baptisi òun, Fílípì láti béèrè lọ́wọ́ ẹ̀ wípé só gbàgbọ́. Tá bá wo ẹsẹ̀ 37, ó ní Fílípì sì wípé bí ìwọ bá gbàgbọ́ tọkàntọkàn. Nítorí náà, ta ni wọ́n ń ṣe baptisi fún? Ẹni tó gbàgbọ́. Wọ́n yìí ṣe baptisi fún ọmọ kéékèèké tí ò tí ì mọ nǹkan kan, tàbí tó bá jẹ́ pé kò tí ì gbàgbọ́ nú Kristi, wípé kó lè gbàgbọ́ nú Kristi. Rárá o, ẹni tó bá ti sọ pé òun gbàgbọ́ ni wọ́n ń ṣe kíni, ni wọ́n ń ṣe baptisi fún, pàápàá jùlọ ní ìbẹ̀rẹ̀ ìjọ. Nínú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó bẹ̀rẹ̀ ìwé Ìṣe àwọn Àpọ́stólì orí 9. Jésù Kristi ní Olúwa. Àmín.
Láti gbọ́ àwọn ẹ̀kọ́ wa tàbí ra ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, ẹ kàn sí wa lórí aago 09037502801, 09037502801, tàbí kí ẹ yọjú sí olú ilé-iṣẹ́ wa ní nọ́mbà 5 Charity Road, opposite UBA Bank, Abúlé Ẹ̀gbá, Lagos, tàbí kí ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́bíbélì@gmail.com.